Gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yídó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá. Ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn màlẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run. Kàyéfì ń lọ ròyìn jẹ́.
Tó àmàtúndé o, ìṣẹ̀lẹ̀ ńlá, ìṣẹ̀lẹ̀ tó gbẹnu tán, ìṣẹ̀lẹ̀ tó gbomi lójú ẹni, ìṣẹ̀lẹ̀ tí wọ́n bá sọ fún yàn, téèyàn ò bá fojú ara ẹ̀ rí, téèyàn ó sọ pé rọ́ ni. Sáwọn Yorùbá ní ọ̀rọ̀ tó bá ju ojú lọ, wọ́n ní ẹnu báyìí náà là fi wò ó, téèyàn ó lanu dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ kalẹ̀ tí ò ní lè padé mọ́. Ìṣẹ̀lẹ̀ ńlá tún rèé o, òun náà látúngbédé láti iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ̀ tó jẹ́ àtúnwo ìṣẹ̀lẹ̀ tòní ká fi kọ́gbọ́n. Tí n bá sọ pé mẹ́wàá ṣẹlẹ̀ ń dúníyà, ẹni gbàgbọ́ sí o. Bí mo bá sì sọ pé omi ń jóná, ẹ pé ń kérù rẹ̀ wá. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pe àwọn ọ̀dọ́, ẹ̀yin ìyá, ẹ gbàgà wá kẹ́ ẹ wá jókòó, ẹ pe àwọn ọmọ yín sọ́dọ̀ kí wọ́n wá kọ́gbọ́n. Yorùbá ní ọ̀rẹ́ dàmí ò tó pọ̀n, ṣẹ́ni abínibí ń dání. Nǹkan yan ìbànújẹ́ tó ga ó sorí àgbàkodò. Ohun tó ṣẹlẹ̀ tí mo gbédè yìí, eléyìí bani nínú jẹ́ gan o. Àti kíní àti kejì, ó mà ga o. Ìlú Èrúwà ní ìlú Timothy Adégòkè, ibẹ̀ ni mo mà tún kọjá sí. Àfi kó lódò ọ̀ṣàánú ẹni o. Àìbọ́ nínú case Timothy, ìmíì ló tún ṣẹlẹ̀ yìí o. Kódà ó gàgàrà, ó gọ̀ǹtì ọ, eléyìí tún bani nínú jẹ́ o. Ẹ gbọ́, bóyá case kejì tá a tún máa bá wọn ṣe rèé. Ṣe mọ̀ pé tẹ́lẹ̀ à ń sọ pé justice for Timothy, justice for Samson míì má tún ti yọ. Samson tún ni mo tún gbé wá o láti ìlú Èrúwà tún lélẹ́yìí náà. Ìkíní ìkejì ò yàtọ̀ síra wọn, ó jọra wọn pọ̀. Àmọ́ títẹ́lẹ̀ yìí kò lọ́pọ̀ bí ẹsẹ̀ télọ̀ ní ti case Timothy. Ṣé ẹ mọ̀ pé ti Timothy, àgbọ̀nsẹ̀ òyìnṣẹ́ ojú olóko sì rèé, orí kàdùkàdù. Àmọ́ ṣe rí tèmi tí mo gbé wá yìí, àwọn tí pálábá wọn ségi, àwọn tọ́rọ̀ yẹ̀ mọ́ lórí, wọ́n padà rí wọn. Àmọ́ àwọn náà fẹ́ jàbọ̀. Ẹ̀jẹ̀ á wá wò ó, ṣé orí ẹja ni wọ́n mú ni àbírù ẹja? Ṣẹ́jà eléyìí ó jàbọ̀ àbí kò ní jàbọ̀? Ìlú Èrúwà ni mo tún wọ mọ́tò lọ lónìí. Ohun aburú tó tún ṣẹlẹ̀ lérúwà nílùú Timothy Adégòkè gangan, òun ni mo tún gbé wá o. Òun náà la tún fẹ́ wò yìí. Àwọn arákùnrin kan wà, mẹ́rin ni wọ́n, wọn àjọ máa ṣọ̀rẹ́ nílùú Èrúwà. Kódà wọ́n mọ Timothy bí ẹni mẹ̀yìn ọwọ́ síwájú kó tó kú. Gbadé fúnra rẹ̀ gan mọ̀ wọ́n, àbúrò ni wọ́n jẹ́ sí wọn. Ní ìlú Èrúwà nípínlẹ̀ Ọ̀yọ́, ní Ọ̀yọ́ State. Àwọn arákùnrin mẹ́rẹ̀ẹ̀rin yìí tí wọ́n jọjọ́ rẹ̀, ìkan jẹ́ Samson, Samson ní ìyàwó kan tí orúkọ rẹ̀ jẹ́ Òbídára Bọ́sẹ̀dé. Ó jẹ́ ìyàwó àfẹ́sọ́nà Samson. Samson wá ní àwọn ọ̀rẹ́ mẹ́ta. Ọ̀rẹ́ àkọ́kọ́ a máa jẹ́ Samuel Adébísí, ọ̀rẹ́ lẹ́ẹ̀kejì Olúwọlé Mọ́yọ̀fọ́lá, tí ọ̀rẹ́ lẹ́ẹ̀kẹta ń jẹ́ Sunday, wọn ò forúkọ rẹ̀ sí i. Àwọn ọ̀rẹ́ mẹ́rẹ̀ẹ̀rin yìí, Samson, Samuel, Olúwọlé àti Sunday, ọ̀rẹ́ tímọ́tímọ́, ọ̀rẹ́ dábẹ̀yìn ọ̀kan làwọn mẹ́rẹ̀ẹ̀rin. Wọ́n á jọ máa lo oko, wọ́n á jọ máa bára wọn ṣe, wọ́n á máa lọ lé ara wọn. Kódà bàbá Samuel Adébísí àti bàbá Samson wọ́n mọra gidi tààrà. Lóòótọ́ ìjà ṣe bí ìjà láàrin wọn tí wọn ò jọ sí mọ́, àmọ́ ọ̀rẹ́ ni wọ́n tẹ́lẹ̀. Báwọn ọmọ wọn ti ń ṣọ̀rẹ́, bẹ́ẹ̀ náà ni bàbá àti bàbá ń ṣọ̀rẹ́. Àmédè àìyedè ó déédéé ṣẹlẹ̀ láàrin bàbá Samson àti bàbá Samuel. Ǹjẹ́ ẹ rántí ìbò tí wọ́n dì kọjá pé ọjọ́ 18 oṣù tó lọ ní Máàcì ó ní àdìbò tó lọ kọjá yìí? Ṣé ẹ ò gbàgbé? Ọjọ́ náà jọjọ Sátidé, àmọ́ ṣàdédé ní ọjọ́ Jímọ̀ ó ní Samuel pé Samson wípé iṣẹ́ igi kan wà o, ṣé wọn a máa bá àwọn èèyàn ṣiṣẹ́ àgbàṣe, wọn a sì jọ máa lo oko ọdẹ ńgbà míì pàápàá. Ṣàdédé ni Samuel pé Samson lórí fóònù wípé ní ọ̀la o, tíjọ́ tó jọ́jọ́ ìdìbò ṣáwo òkú níbòdì, wàá bá mi nílé, mo ti gba kọ́ńtíráàtì iṣẹ́ igi tá a fẹ́ lọ bá wọn tò, kó o tètè dé ọ̀dọ̀ mi, bó o bá dọ́dọ̀ mi fi fóònù ẹ pamọ́ sọ́dọ̀ mi kó bá má fọ́. Samuel ló ń gbọ́. Ìyàwó Samuel tó jẹ́ Adébísí, ó wà pẹ̀lú Samuel nígbà náà, ó wà pẹ̀lú Samson nígbà náà. Ní ìgbà tí Samuel ń pè é, ó gbọ́ gbogbo ohun tí wọ́n jọ ń sọ. Láìpẹ́ ó ní Olúwọlé Mọ́yọ̀fọ́lá lòun náà bá tún pe Samson pé Samson, bí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, mi ò sí nílùú Èrúwà, mo wà ní Ṣàgámù, ṣùgbọ́n o mo fẹ́ rí ẹ tó bá dọ̀la. Samson ní má wọ́rì, ṣebí Samuel ti pè mí tẹ́lẹ̀, gbogbo wọn pàdé lọ́la, fọkànbalẹ̀. Nígbà òdìjọ́ ìdìbò ní ìjọ́ kejì, níjọ́ Sátidé tí í ṣe ọjọ́ 18 oṣù kẹta oṣù tó lọ, ọdún tó lọ, ọdún oṣù tó lọ yìí, Samson múra pẹ̀lú èròǹgbà pé òun àtàwọn ọ̀rẹ́ òun àwọn ti gba kọ́ńtíráàtì táwọn fẹ́ lọ ṣe. Ó múra, ó dágbére fúnyàwó àfẹ́sọ́nà àti bàbá rẹ̀, wọ́n sì bó sì mórí lé ilé Samuel. Ó débẹ̀ lóòótọ́, wọ́n gba fóònù lọ́wọ́ ẹ̀, wọ́n bá tọ́jú ẹ̀. Ọmọ ènìyàn abìdí yànyàn, ayé anọmọnọyé tó. Wọ́n gba fóònù lọ́wọ́ Samson. Láti ìgbà náà, láti àárọ̀ tí Samson ti jáde ńlé tó ti wá jẹ́ àmú lọ, ìyá àti ọmọ, ìyá àti ìyàwó Samson wọn ò fojú kan Samson tó. Nígbà tí ó kù díẹ̀ kí ìyá Samson sùn, ló wá ní kíní ọ̀hún ta ń lólobó pé ẹ gbọ́, mi ò fojú kan mọ́ mi látàárọ̀, kì í pẹ́ tó báyìí, ó yẹ kó ti dé. Ló bá pe bàbá Samson pé tó, mi ò rí ọmọ yín. Ló bá sọ fún ìyàwó pé ń bo lọkọ ẹ lọ. Ló di nǹkan tí wọ́n pe nọ́mbà Samson, nọ́mbà ò lọ. Ìyàwó bá pe ọkọ, ó pe ọ̀rẹ́ ọkọ ẹ̀ tí ń ṣe Samuel tó wá pè é. Samuel sọ pé òun ò rí o. Gbòdìjọ́ kejì kíá wọ́n ti múra, wọ́n délé Samuel, wọn ò bá Samuel lé. Wọ́n ní ìyàwó Samson ó rí fóònù Samson nílé Samuel. Ṣé ẹ gbà pé Samuel sọ pé kó tọ́jú fóònù sílé òun?
Ohun tó wá ṣe ni ní kàyéfì ni pé Samuel ti transfer owó láti inú àkáǹtì Samuel Samson. Samuel ti transfer owó láti inú àkáǹtì Samson sínú àkáǹtì tara tiẹ̀. Ìyàwó Samson rí pé wọ́n transfer owó inú àkáǹtì ọkọ òun, débi pé gbogbo owó inú àkáǹtì ọkọ ẹ̀ ní Samson wọ́tán, ní Samuel wọ́tán. Tó nígbà tí wọ́n wá tí wọ́n ò rí i, táwọn ọ̀rẹ́ tí wọ́n mú lọ́sìn sọ pé àwọn ò rí i, tó wọ́n bá fi ọwọ́ òfin mú un, àwọn náà bẹ̀rẹ̀ sí ní bá wọn wá. Ṣùgbọ́n kinní kan ṣe àwọn èèyàn kàyéfì wípé ọ̀nà ibi tí wọ́n ti lọ kógi yìí, wọ́n ní tí wọ́n bá ti ń fẹ́ wá lọ sí ọ̀nà ọbẹ̀, ó ní àwọn ọ̀rẹ́ yìí máa ń sọ pé rárá, kò lè sí lọ́nà ọbẹ̀ yẹn, ìbí bẹ̀ láti lọ kógi. Ṣùgbọ́n gbà tó lọ́wọ́ agbófinró nínú, ó di nǹkan táwọn agbófinró insist pé dandan, ibẹ̀ yẹn gan-an ni ká wá lọ. Nígbà tí wọ́n ó débẹ̀, ẹ̀dá, ẹ̀yin òbí tẹ̀ ń wò mí nílé, mo fẹ́ ká wo àwọn ìṣẹ̀lẹ̀ ńlá tá a máa mú wá lórí ètò yìí, kó ní kálukú wa lè fi kọ́gbọ́n ni. Ìlú Èrúwà yìí náà ṣáá, ìlú Èrúwà ṣáá, àfi bí èpè, àfi bí pé nǹkan míì wà ń bẹ̀, àfi bí pé nǹkan míì ti di ẹ̀yọ̀. Now, àṣìwí ò tá sì sọ, Sunday ló mú fóònù Samson ló transfer owó sákàǹtì tarẹ̀, kì í ṣe Samuel. Tó ní ìgbà tí wọ́n máa wá Samson dé ibi tí wọ́n ti lọ kógi, ó ṣe ní láàánú pé òkú Samson ni wọ́n bá o tó ti rí gele mọ́. Ha ha ha, ta ló pa Samson? Oyin sẹ́, agbọ́nsẹ̀ kàmàdù náà sẹ́ o. Bí Adédoyin ṣe sọ pé òun ò mọ nǹkan kan nípa ikú Timothy, bí àwọn ọmọ Adédoyin ṣe sá lọ, ọ̀rọ̀ náà wá di aṣòro dì bí iṣu mẹ́ta. Ṣéṣu mẹ́ta gan òkú ṣòro dì bí ẹyin mẹ́ta, ẹyin mẹ́ta ò tún wá ṣòro dì o bí ọ̀rọ̀ burúkú mẹ́ta. Àwọn ọmọkùnrin tí mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí, wọ́n wà léléwé, wọ́n wà ní Ìyágọ̀kún lọ́wọ́lọ́wọ́ báyìí ní àgọ́ àwọn ọlọ́pàá ní ìlú Ọ̀yọ́. Ẹ jẹ́ á fẹsẹ̀ kan bá wọn délùú Èrúwà o, torí pé bàbá Sámúsìnì àtìyàwó rẹ̀ àtàwọn tó kù wọn ò ṣàìsọ̀rọ̀ lórí kí ló ṣẹlẹ̀ gan-an. Ṣé mi mọ̀ wí àbí mi ò mọ̀ sọ? Ẹ jẹ́ á lọ fetí wa gbéyàwó ọ̀rọ̀. Ẹ jẹ́ á jọ délùú Èrúwà, mò ń bọ̀.
Ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà.
Akínyìn akú dédé àkókò yìí.
So Bó ṣe rí nìyẹn o.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀ èèyàn. A ní firú ẹ̀ sán.
Àmín Olúwa.
Lágbára lọ́wọ́ Ọlọ́wọ́n Ọba, lẹ́yìn ikú ọmọ yín Samson Oyèdìran, Ọlọ́wọ́n Ọba òkè yóò mú òróró òtura, yóò mú ọdún ayé yín.
Àmín.
Ẹ dárúkọ yín fáwọn ọmọ Nàìjíríà tí wò wá àti káàkiri àgbáláyé.
Orúkọ mi ni Olúwaṣẹ́gun Oyèdìran, tí gbogbo èèyàn ń mọ̀ sí AK Tìpàlà.
AK Tìpàlà.
Bẹ́ẹ̀ni.
Ìlú wo la wà yìí?
Ìlú Èrúwà la wà ní Ìbàràpá East Local Government.
Ìbàràpá East Local Government.
East
Kí lorúkọ àdúgbò tá a wà yìí?
Ilé Oyèdìran House, Federal Housing House Local Government, Èrúwà.
Nílùú Èrúwà.
Ní ìlú Èrúwà.
Ibẹ̀ la gbé wà yìí.
Low Federal Low Cost Housing Estate ní Èrúwà, Oyèdìran House, ibẹ̀ la wà yìí.
Hey, bàbá.
Yes, sir.
Kí lohun tó ṣẹlẹ̀? Bó o ní ikú ọmọ yín ṣe wáyé? Bó nìkan dé dúró dúró?
Tó ní ọ̀sán gangan ọjọ́ 18 oṣù kẹta, lọ́jọ́ tí wọ́n ń dìbò gómìnà àti àwọn assembly, ní àsàràìlì ló dé, ló lù mí lọ́gọ tí wọ́n pa ọmọ mi Samson Adigun Oyèdìran, tí í ṣe kejì ọ̀kan nínú àwọn ọmọkùnrin mi. Mi ò sí nílé, ní ìlú Òkòló ni mo wà tí mo lọ dìbò.
Torí mò ń dìbò nílé, mò ń dìbò oko ni mo register ibi tí bàbá mi bí mi sí, Òkòló Èrúwà. So bẹ́ẹ̀ mo lọ dìbò. Mo fọmọ mi sílé ní on the 17 pẹ̀lú ìyá rẹ̀ Olúwatóyìn Àbẹ̀wọ́n, pẹ̀lú ìyàwó àfẹ́sọ́nà rẹ̀ Olúwabọ́sẹ̀dé, pẹ̀lú ẹ̀gbọ́n rẹ̀ Bùkọ́lá Oyèdìran. Àwọn wà nílé láti pé kí wọ́n dìbò ní ibi tí wọ́n register sí ń bí. Ọmọ mi Samson Oyèdìran, Ìbàfò ló ń gbé ní Ogun State. Iṣẹ́ àwọn tó máa ń lẹ tiles ló ń ṣe.
Tilers.
Tilers. Àìsí cash ló gbé wá sílé láti rí pé kó má máa fi bí para òun lódà tí tó ń wà, kó ń wá sọ ọ̀dọ̀ àwọn òbí ẹ̀. Iṣẹ́ tó ń yẹ̀ láàyò láti máa ṣe nìyẹn. Èmi bá bẹ́ẹ̀ gan, iṣẹ́ ìjọba ni mí, mo fẹ́ ṣiṣẹ́ fẹ̀yìntì, mo sì kọ́ṣẹ́ ọdẹ torí wọ́n fi ọdẹ bí mi, mo sì ń ṣiṣẹ́ àgbẹ̀. Gbogbo iṣẹ́ yìí pátá ní iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ọdẹ lọmọ mi jogún, torí tí ọmọ ọdún 25 ni. Láti bí ọmọ ọdún 10 ló ti ń tẹ̀lé mi tó ti ń ṣọdẹ, náà ti ń dọdẹ ṣe. Gbogbo ìgbà bó sì ti dé, iṣẹ́ náà ló ń ṣe pẹ̀lú àwọn ọ̀rẹ́ tó kó àwọn ọ̀rẹ́ mọ́ra.
Lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yóò ṣẹlẹ̀, bó o lè Samson ṣe rìn, àwọn olópè?
Yes, sir. Ní alẹ́ Sátọ̀dé, alẹ́ Jímọ̀ 17, nígbà mo rí àwọn ọ̀rẹ́ àtàwọn ìyàwó àfẹ́sọ́nà, mi ò lè máa bá wọn gbagagbága nínú ilé mi ṣe lọ sóko bí tí màá ti dìbò. Ó kún òun, ìyàwó àfẹ́sọ́nà àti ìyá rẹ̀ àti ẹ̀gbọ́n rẹ̀ nínú ilé. Ní Sunday ojú ọlá pé ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ jù tá a mọ̀ lẹ́yìn, ọ̀kan tó ń jẹ́ Samuel Adébísí, ọ̀kan jẹ́ Olúwọlé ọmọ Mọ̀yọ̀fọ́lá.
Lára àwọn ọ̀rẹ́ ẹ̀ náà
Nínú àwọn ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ ni tí wọ́n yára wọn, wọ́n máa ń wá sóko mi tí wọ́n máa ń sọ orúnjọ́ mẹ́ta mẹ́rin, kì í ṣe pé wọ́n ń roko. Tọmọ mi bá pẹ̀rẹ̀, á fún wọn lóúnjẹ, á fún wọn lóúnjẹ. Oúnjẹ náà ni ọmọ mi ṣètẹ́ ní on the 17 yẹn ló pe ọ̀kan nínú wọn pé òun ṣe ń jẹ o, pé kán wá jẹun. Sunday ojú ọlá pé yẹn dẹ̀ wá, ó ní torójòrò ó ní láti pé kó bu ọbẹ̀ ti àwọn mẹ́tẹ̀ẹ̀ta fún òun, òun gbé lọ lẹ́nu, òun ò lè dúró káwọn fi jẹun. Ní Sunday ojú ọlá pé fi kúrò lọ́dọ̀ rẹ̀ ní on the 17. Bó ṣe kété tó kúrò tán, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ fún mi, mi ti lọ sóko. Ìyàwó àfẹ́sọ́nà yẹn wà ní, ìyàwó àfẹ́sọ́nà Samson Oyèdìran, ìyá ọmọ mi, wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ ibẹ̀. Ni Sunday ti tún pè call ẹ̀ tó wọlé, orí pé call wọlé, wá pè ìyàwó ẹ̀, kí ló ṣẹlẹ̀? Ó ní Samuel Adébísí ọ̀rẹ́ ẹ̀ ó fẹ́ bá a sọ̀rọ̀. Kí ló fẹ́ bá a sọ? Ó pè sórí set ìyàwó ẹ̀. Nígbà wọ́n pè sórí set ìyàwó ẹ̀ láti máa sọ wípé ibo ló fẹ́ gbà lọ ní ọjọ́ Saturday on the 18 March, ọjọ́ ìdìbò. Ọmọ mi lòun ò níbì kan lọ, ipò tiẹ̀ fẹ́ rẹ̀ wọ́n gbogbo ọ̀nà wàá jọ ọlọ́rẹ̀ wá lọ́wọ́ o, ọlọ́ba wa tó igi èédú. Ọmọ mi ṣe èédú, mo ní igi tí mo fáwọn èèyàn mi ò ṣe èédú pé gbá kan, ṣùgbọ́n ọ̀nà àbájọ láti lè tán jáde ni wọ́n ṣe lè. Ó ní tó bá ti dàárọ̀ Saturday yẹn, kó dóde àwọn á lọ bá wọn tòbí wọn ní ọ̀dà gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ọmọ ò kọ̀ sí wọn lẹ́nu. Ńgbà tún bí mo ṣe ńgbà èmi ti lọ, ìyàwó ẹ̀ láti máa wá sọ fún mi pé bó ṣe tún di nǹkan bíi 7:02, 7:07 àbí 11, 11:07, 11, láti 11:02 sí 11:07, bí Samuel Adébísí ṣe tuntun ń pe
nọ́mbà rẹ̀ nú.
Nọ́mbà ẹ̀ ní nọ́mbà ìyàwó ẹ̀ ló ń pè náà ti kú lórí Tiẹ̀ wípé lọ́la o, á lọ bá wọn ṣiṣẹ́ igi títò igi èédú o, á lọ bá wọn ṣe.
tiẹ̀.
Ń gbò sí ìyàwó, ìyàwó gan ò fẹ́ gbé call mọ́. Níbo ló wà? Ó lóun wà ní ọ̀nà Ṣàgámù, ọ̀nà Ṣàgámù lòun wà bóun ṣe wà yìí, láì jẹ́ pé ó kúrò nílùú Èrúwà yìí rárá, tó ń parọ́ fọ́mọ mi. Àṣé ilé Olúwọlé Mọyọ̀fọ́lá ló wà ní àbá kò tó half a kilometre síbi tá a wà yìí lọ.
Ṣé pé kò sí lọ́nà Ṣàgámù tó
Kò sí lọ́mọ Ṣàgámù tó kó òun wà, ilé Olúwọlé Mọyọ̀ ló wà. Ẹlẹ́ẹ̀kẹta, àwọn tó wá gba ọbẹ̀, ó bá wọn ní abẹ́ igi tí wọ́n jókòó. So síwájú sí ní alẹ́ yẹn, bàbá Samuel Adébísí yìí, òun ò fi gbogbo ara rẹ̀, ilé ò jìnnà sí mi ń bí, kì í kí ọmọ yẹn torí pé kò kí ànífẹ́ nǹkan kan. Kátó wá yọ mí lójú ni pé Bàbá ẹ̀ send owó kan sí orí account Bíọ́dún Adébísí láti fi ṣe kíni.
Abẹ́ máa wo kámẹ́rà yìí.
Nígbà táwọn ọlọ́pàá béèrè lọ́wọ́ ẹ̀, ó ní pé bàbá òun ní pé kó wọ́n fi ra ẹran lọ́wọ́ ọmọ mi, ọmọ mi yìí sì tẹran. Nǹkan tó kọ́ fún sáwọn ọlọ́pàá nìyẹn. Later tí àwọn ọlọ́pàá tún ṣèwádìí tí wọ́n padà wá gbé, ó ní òun lòun finance pé kí wọ́n lọ bóun tó igi èédú tí Bíọ́dún Adébísí, bàbá Samuel Adébísí, tí ò sì gé igi kankan, sorry, tí ò gé igi èédú kankan yàtọ̀ sí igi tí àwọn NEPA gé, ibi tó sọ pé kọ́mọ mi ó lọ pàdé àwọn yòókù ẹ̀ tí wọ́n fi pa ọmọ yìí.
Kò sí pé bóyá àbò ló gégi.
Níbo ni wọ́n pa sí? Bó lẹ ṣe rókù ẹ̀?
So lórí òkè tí ò jìnnà sílé mi yìí ni wọ́n pa ọmọ mi sí.
Nítòsí ń bí.
Nítòsí ń bí. Fẹ́rẹ́ alẹ́ bí aago 8 tí àwọn ìyá múra láti pé káwọn lọ dìbò, ọmọ wà ní ilé. Kókó tí ẹ̀gbọ́n rẹ̀ dá òun láti mú kókó ₦20, wọ́n mọ́yìn wàsó òun láti jáde. Ìgbà tó déwájú ilé tẹ̀ ń wò yìí, iwájú ilé mi yìí, Call ọ̀rẹ́ ẹ̀ Samson Ojúọlápé àbẹ̀ Sunday Ojúọlápé, ó wọlé pé kó má mú set ẹ̀ jáde o, pé kó lọ drop set ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kí ló dé? Ó ní àwọn fẹ́ lò láti pé àwọn olóṣèlú kan fẹ́ transfer wò sórí account àwọn. Ọmọ mi láti wá drop set ẹ̀.
Set.
Lẹ́yìn set ẹ̀ sì ní kíní ATM ẹ̀ máa wà. Àmọ́ bí Sunday ṣe mọ pin number ẹ̀. So ọmọ mi drop set ọlọ. Tó bá sì ti jáde bẹ́ẹ̀ yẹn, èdè àwọn lọ sóko ọdẹ ni o, ọba yẹn lọ ni o. Ọmọ mi pẹ́ jù kó tó wọlé 12. Ìyá ẹ̀ ti mọ ìṣe ẹ̀, torí ìyá ẹ̀ gbọ́dọ̀ sọ oúnjẹ sílẹ̀ fún ọmọ pé kì í finú ẹ̀ ṣe.
Ẹ wá retí ẹ̀ títí ó kó yẹ kó dé.
Ìyá retí pété pé kò dé, kò dé. Ìyá ti lọ dìbò àtẹ̀gbọ́n, wọn ò rí kó dé. Bó ṣe pé nọ́mbà ẹ̀ yẹn wípé bóyá ó mú set lọ.
Ẹ gbórí wálẹ̀ díẹ̀ kẹ́ máa wo kìíní.
So Sunday Ojúọlápé ló gbé set ọmọ mi lọ́wọ́ òun ní set wà o. Samson ò mú set jáde. Ó ti jẹ́ ó ti bá àwọn Samuel Adébísí lọ sí ibi tí wọ́n ní pé yóò bá wọn to igi ìdú, wọ́n ti jọ lọ àti wọlé, wọ́n ti lọ́ọ́ pàdé ẹ̀ ní ọ̀hún.
Ibẹ̀.
Lọ́wọ́ òun ní set wà o. Set àwọn ọmọ wọ̀nyí ṣàṣà ní tí ò sí lọ́wọ́ ìyàwó mi, torí pé tó bá alábíàmọ ni, tó bá ṣe ń jẹ tán, ẹ̀yẹ ni nọ́mbà ẹ̀ bá wọlé. ní
Bàbá, bó wá ní ẹ ṣe, bó lẹ ṣe rókù ẹ̀?
Àwọn ọpẹ́lọpẹ́ àwọn agbófinró tiwantiwa, àwọn Àmọ̀tẹ́kùn, àwọn ọdẹ àtàwọn ìlú, lórí bí ọjọ́ 8 tá a ti ń wá káàkiri tá a rí.
Bí ọjọ́ 8.
Tá a ti ń wá tá a rí.
Ṣe ò rí?
Àwọn ọ̀rẹ́ tí wọ́n pa yìí, wọ́n wá ń fi nǹkan kan pamọ́ fún wa táwọn òye wa ní pé tí wọ́n bá pé wọ́n ń wá lọ ibi tí wọ́n pa ọmọ yẹn sí, àwọn náà kọ́fà bẹ̀.
Wọn ò ní gba.
Wọ́n á gba bí tó wá ṣe mọ̀ pé àwọn èèyàn ńgbà wọ́n bá ti rí pé nìkan ti gba bẹ̀ yẹn, àwọn èèyàn ò ní fura láti gba ibẹ̀ yẹn lọ mọ́.
Wọ́n bá kù díẹ̀.
But kété tí ó di pé ìfura ṣẹ̀ ń dé pé àwọn ọmọ yìí lọ́wọ́ nú, bàbá wọn gan ló tún wá mú bàbá ọ̀kan nínú wọn, Bíọ́dún Adébísí, òun ló mú ìfura bá mi, torí ìgbà tí ọ̀ṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, mo ti lọ report àwọn ọlọ́pàá under 28, 24 hours tí wọ́n ní pé ká sì máa wá. Òun tó wá gbéra lọ bá àwọn ọ̀rẹ́ ẹ̀ kan láti máa seek advice yìí pé tí ọ̀rọ̀ bá rí báyìí, ọgbọ́n wo lọ ní àbáyọ. Ibẹ̀ làwọn kan tí wàá ta mí lólobó pé bàbá Bíọ́dún ti lọ ṣe nǹkan báyìí ní area command o. Òun seek advice yìí pé tí ọmọ kan bá jáde, tí wọ́n jọ jáde nínú ilé papọ̀ at the same time, tẹ ẹ sẹ́ẹ̀tì ẹ ṣe pé àwọn ilé ẹlẹ́rìí láti máa fún ní ìbẹ̀lẹ̀, ó ti ta sínú ilé wọn bá wọn ṣe wá padà lọ bá wọn ọlọ́pàá.
Níbo lẹ ti wá rí òkú ọmọ yín?
Lórí òkè ẹ̀gbẹ́ ilé mi ni wọ́n ti bá òkú ọmọ mi láti.
Nígbà tí ẹ rókù ẹ̀, báwo lẹ ṣe bá?
Kò ṣe máa torí pé ìyàwó mi wà níjókòó. Ẹ bá mú set mi.
Ẹ jẹ́ ń wo, ẹ dákun.
Ẹ bá mú set mi.
Ṣé wọ́n ti bo ara ẹ̀?
A ti bo ara ẹ̀.
Ṣé wọ́n ti bo ara ẹ̀ nínú fọ́tò tẹ́lẹ̀ yìí wá?
Ààbò.
Ẹ má fi hàn wá.
Màá fi ẹ̀yin lè rí.
Ẹ jẹ́ káwá wò ó.
Ẹ̀yin lè rí. Ẹ̀yin lè rí.
Torí ó lòdì sí òfin.
Ẹ̀yin lè rí.
N tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ kémi rọra wò ó.
Ẹ ara fi hàn yín.
Ah! Òun rèé. Ah! Ó lágbára o. Òkú rẹ̀ rí.
Òkú ẹ̀ ní.
Kò sọ ní bẹ̀ mọ́.
Ó wà mẹ́, orí ẹ̀ wà mẹ́.
Lẹ́gbẹ̀ẹ́.
Orí wà mẹ́, orí wà mẹ́.
Ah, orí eléyìí.
Orí ẹ̀ ní.
Ok.
Ẹsẹ̀ ẹ̀ nìyí. Ìbọn ẹ̀ wọ́n dà sí lẹ́sẹ̀ báyìí.
Ah!
Ilé
Ó yé mi, ó ti yé mi.
ló wá jọ ẹ̀ ní.
Ah! Ẹ jòkó.
Ẹ̀yin ọmọ mi ọ̀pá.
Ẹ jòkó bàbá. Ẹ jẹ́ ń gbọ́rọ̀, ẹ jẹ́ kí màmá ó bá mi sọ̀rọ̀ kó tó fi pa àtẹ̀síwájú. Màmá, ẹ má bínú torí Ọlọ́run. Kí lorúkọ yín?
Orúkọ mi ni Oyèdìran Tóyìn.
Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ wẹ́ fún
Òyedìran Tóyìn. A ní rírú ẹ̀mọ́ lágbára Ọlọ́run. Ọlọ́run dùn yín nínú. Màmá, kí lẹ lè ṣàlàyé wọ̀nba ráńpẹ́ nípa
Ohun tí mo lè ṣàlàyé ni pé ọmọ mi bá rí nígbà tó fẹ́ tó bá fún lòun lóko bẹ́ẹ̀ yẹn kì í pẹ́, ṣùgbọ́n àwọn ni wọ́n pè pé kó wá bá wọn tóbi. Nígbà tó tó time bíi 12 tó pẹ́ jù, tó bá lóko pé ju 12 lọ tí ó fi wọlé, mi rí. Mo bá pe Sunday, Sunday, ìmọ̀ àárọ̀ mọ́ mi, ìrí Samson. Ó ní Samuel, Àti àwọn Olúwọlé wọn ní kó wá bá wọn tó gé o. Ọ̀dà ìrí o, ẹ máa bọ̀ wá kájọ wá lọ ìrí o. Mo wá pè wọ́n pẹ́pẹ́pẹ́pẹ́, Sunday dé. Mo wá retí kí Olúwọlé ó dé àti Samuel, ń ò dé. Asápè kan pè wọ́n, wọn ọ̀yá ń gbọ̀ya wọn pa fóònù. Mo bá lọ da ìṣó bẹ́ẹ̀ bá ti máa rìn. Òun gan ló jẹ́ kí n mọ̀ wípé ó sọ fún àwọn Olúwọlé pé kí àwọn Olúwọlé wá bá òun níbi tí òun ti máa wálẹ̀, ibẹ̀ ni kí wọ́n wá bá òun èmi Sunday. Nígbà tó dé, àṣàjọ gbérí òkè yẹn lọ, àwa lọ, ó mú mi tọ́ lọ ibi igi tí wọ́n ó gé àbí igi tí wọ́n fẹ́ tò. Igi tí wọ́n wá fẹ́ tò yìí, igi ọyọkẹ péré ni wọ́n gbé nílẹ̀ níjọ́ yẹn, torí òjò rọ̀ níjọ́ yẹn. Mo ní igi tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tò dà nísìn. Ó ní ṣe bí mo rí pa igi ọyọ kan tí wọ́n gbé jì ni wọ́n gbé ọ̀dà. Ló bá mo bá ní ló bá mú fóònù ẹni Sunday, ló bá play ẹ̀ sí mi létí. Ó ní kí n gbọ́ bọ́mọ mi ṣe dágbére láàárọ̀, yóò sì play ẹ̀. Òun gẹ́gẹ́ Sunday ní bí ó wípé Samson, báwo lè ṣe fẹ́ rìnrìn ẹ̀ láàárọ̀ yìí? Samson wá ní òun ò fẹ́ lọ bìkan o, ṣùgbọ́n Samuel àtolúwọlé wọn ní kó wà bá àwọn tó gé o. Lọ́ba play ẹ̀ sí mi létí, mo bá gbóhùn ọmọ mi, ọ̀dà làbá lọ. Àwọn àdóhùn àwọn Olúwọlé tí mo ti ń pè àti Samuel, wọ́n ti pa fóònù, àrí wọn pè mọ́. Báwo ló ṣe jẹ́ ìrí ńgbọ̀ ya wọn bá tọ́ sí fóònù lòun bá pè wọ́n. Mo ní má sọ bí ta wà fún wọn o. Bí mo ti ní má sọ bí ta wà fún wọn, bí wọ́n ti dé báyìí, bí wọ́n ti pè báyìí, lọ́ bá kà bí ta wà fún wọn. Mọ̀ lọ́dà wọ́n wá rọra bí ẹ̀ ló ṣàwọn ajá méjèèjì ti wọlé, ṣàwọn ajá méjèèjì ti wọlé. Mo ní ajá méjèèjì ti wọlé. Nígbà mo pè wọ́n, wọ́n láwọn ò rí ọmọ mi. Wọ́n ṣe mọ̀ pé ó kó ajá lọ́wọ́ lọ ọ̀gbẹ́. Ńgbà wá òun wá tún pè wọ́n padà, ẹ̀ ló níbo lẹ́wà? Wọ́n wá láwọn wà níbi ẹ̀yìnkùlé.
Ṣé lára àwọn ajá òun la rí ìkànnì wọn?
Kejì ní àwọn méjèèjì.
Àwọn méjèèjì rèé. Ó yá.
Òun wá pè wọ́n pé bo níbo lẹ́wà? Àwọn wá sọ fún un pé àwọn wà lẹ́yìn ìkùlé ó di kẹ̀kẹ́ níbi tí wọ́n ti rókù ọmọ mi. Níbẹ̀ nìkan láwọn wà ìní àwọn méjèèjì tì yín. Ọba ní kémi náà tún tẹ̀lé wọn ká lọ ẹ̀yìnkùlé ó di kẹ̀kẹ́. Mo ní ìtẹ̀lé ń lọ mọ́, àwa wọlé wá. Nígbà alẹ́ wá aṣọ lọmọ sáǹtara parapara. Ńgbọ̀ ya wọn dé, mo wá ní Samuel yìí màrọ́ mọ́ mi, Sunday yìí màrọ́ mọ́ mi. Sunday ní màmá òun ti jáde lọ́dọ̀ babaláwo kan. Babaláwo sọ pé ọpẹrẹ púpọ̀ níjọ́ yẹn ni pé ìfùgèjò wà nínú ẹran tọ́pa, ṣùgbọ́n lè ti jì. Mo ní àà ọ̀nà ọmọ tí ọ̀nà ọmọ ṣe é jì lórí òkè yìí síbí yìí tẹ̀sí jẹ́ pé ilé lọ́ba di kínní irú babaláwo ló sì tọ́ nínú rí ẹran tí ọmọ mi pa. Àbáṣáṣá eléyìí. Nígbà yá táwọn Samuel náà wá dé, mo ní látìgbà tí ì ti ń pè yín, níbo lẹ lọ? Ẹ pa fóònù ẹ, ẹ pa fóònù ẹ lú fóònù pa. Wọ́n sá ń pé ńgbọ̀ ya Olúwọlé bá dáhùn. Olúwọlé ní àwọn tó ṣe pé báwọn ti nígbà tí mò ń lọ dìbò, èmi àtẹ̀gbọ́n ẹ̀, àwọn rí mi. Ìgbà yẹn làwọn ṣe wà lè rí òkè. Mo ní ṣẹ́gbà tẹ́ rí mi tí mo lọ dìbò tẹ́ lẹ́sẹ̀ lọ bá ọmọ mi lórí òkè? Wọ́n ní ẹ pé báwọn sì ti dé ọjà làwọn jókòó. Níbi táwọn gbé jókòó sọ́jà ní fóònù Samuel wà ríǹgì ni bàbá Samuel pé ṣé ó ti rí alert. Bàbá Samuel ń pe Samuel bẹ́ẹ̀ pé ṣé ó ti rí alert. Mo wá ní alert kí ni bàbá ẹrin?
Orúkọ ọmọ yín?
Ọjọ́ kẹsàn-án ní.
Ọjọ́ kẹsàn-án. Ó lágbára. Ẹ bó ní nǹkan wá gbé dé dúró báyìí? Ṣé ìyàwó rẹ̀ rèé?
Ìyàwó
Ìyàwó àfẹ́sọ́nà ẹ jẹ́ n gbọ́rọ̀ díẹ̀
tí wọ́n ń lo set ẹ̀ láti fi set ẹ̀. Kátó wá.
Mò ń bọ̀, arábìnrin, kí lorúkọ rẹ̀?
Orúkọ mi ni Òbídáre Abọ́sẹ̀dé.
Ògúndáre Abọ́sẹ̀dé.
Òbídáre Abọ́sẹ̀dé.
Òbídáre, wọ́n ní ìyàwó àfẹ́sọ́nà Samson.
Bẹ́ẹ̀ni.
Bó o lọ̀rọ̀ yìí ṣe rí láàrin ìṣẹ́jú kan?
Ní ọjọ́ Friday, ní alẹ́ ọjọ́ Friday ni Samuel pè sí orí fóònù mi pé òun fẹ́ bá Samson sọ̀rọ̀. Mo dẹ̀ ní láti gbé fóònù fún un. Nínú conversation àwọn méjèèjì, Samuel láti máa sọ fún wípé níbo ni ó ń lọ ní àárọ̀ ọjọ́ Saturday, which is on the 17 ta fẹ́, on the 18 ta fẹ́ dìbò. So ó ní láti máa sọ fún pé òun ò sí lérúwà ní alẹ́ ọjọ́ Friday tó pé ẹ̀ pé òun wà ní ọ̀nà Ìṣàgámù, pé bọ̀ òun fẹ́ kí àwọn jọ lọ gbé igi èédú kan. Eléyìí wá Samson wá sọ fún wípé òun ti gbọ́ pé kò sí wàhálà, pé ṣùgbọ́n òun ò lọ síbì kankan, pé ṣùgbọ́n gbà tó pe òun pé káwọn jọ lọ gbé igi, pé òun máa tẹ̀lé lọ. Bọ̀ ní on the 18 yẹn, ìgbà tí wọ́n lọ ní on the 18 yẹn, ó dágbére fún wa nígbà tó fẹ́ máa jáde lọ wípé òun ti fẹ́ máa lọ sí ibi igi tí Samuel ní pé káwọn jọ wá gbé e. Ó dẹ̀ ní pé òun ò ní pẹ́ dé, pé tóun bá dé òun máa wá jẹun, yàtọ̀ sí kókó àti mọ́ínmọ́ín tó jẹ lọ. So ní àárọ̀ ọjọ́ Saturday election yẹn, Sunday pé báwo ló ṣe fẹ́ rin ìrìn ẹ̀. Ó dẹ̀ sọ fún pé òun ti fẹ́ máa lọ sí ibi igi tí Samuel pé òun sí. Sunday wá ní láti sọ fún ní orí fóònù wípé kó drop fóònù ẹ̀ kalẹ̀ sílẹ̀ ní ilé, toró tí mú fóònù ẹ̀ jáde lọ.
So ìgbà tí Sunday wá pè é pé kó drop fóònù ẹ̀ sílẹ̀ nílé, ló wá fi drop ẹ̀ sílẹ̀. Ó wá ní kó máa bá ní abẹ́ pillow ní yàrá òun, pé bẹ́ẹ̀ ni òun máa fi fóònù yẹn sí, ní pé kó mú ní ibẹ̀. So later, Sunday ṣá padà wá ní àárọ̀ ọjọ́ Saturday yẹn, ó wá mú fóònù yẹn. Ìgbà tó wá di bí nǹkan bíi 12, torí tó bá jáde lọ wípé ó lọ dẹ̀gbẹ́ bẹ́ẹ̀ yẹn, ó pẹ́ jù, aago 12 ó ti wọlé dé padà. So ìgbà tó wá di bí nǹkan bíi 12 tá a rí, a ṣá pe Sunday wípé a rí Samson, ò bá ó lè ṣẹlẹ̀, kí ló dé, níbo ló wà? Ó ṣá pe àwọn Samuel tó pè ní ilé ní àárọ̀ ọjọ́ Saturday yẹn. Ìgbà tá a pe àwọn Samuel, wọn ò gbé kọ̀. Ìgbà tó yá, tó di bí ìrọ̀lẹ́, tèmi náà pe Samuel, ó ní pé òun wà ní ilé ó di gàngàn. Ìgbà tó tún yá, ta tún pé again, ó tún lóun wà nínú Èrúwà. Àà, èwo la fẹ́ gbọ́ nínú méjèèjì? Á pè é oníbi báyìí ló wàá tún pè é ó tún
Ìwọ ò béèrè lọ́wọ́ ẹ̀kọ́ ọkọ rẹ̀ ń kọ́?
Mo béèrè lọ́wọ́ ẹ̀.
Sọ?
Ìgbà tí mo béèrè lọ́wọ́ ẹ̀ pé ẹni tẹ́ pè jáde kúrò lẹ́kọ̀ọ́ yẹn, Samson, ó ní pé ẹ̀ rí. Mo nígbà tẹ̀ rí tẹ̀ dẹ̀ bá níbi tẹ̀sí ní kó wá bá yín, kí ló dé tẹ̀ fi wá sọ fún wa nílé, tó fi jẹ́ pé àwa la ṣẹ̀ wá ń pè yín pé níbo ni ẹni tẹ́ pè kúrò ní ilé wa? Ó ṣà nípa òun ò rí Samson. So ìgbà tó wá di ọjọ́ Sunday, ẹ̀yìn fóònù ẹ̀, ọwọ́ Sunday ló wà látijọ́ Friday yẹn. So ìgbà tó wá di ọjọ́ Sunday, torí fóònù ẹ̀, ó máa fi ATM ẹ̀ sẹ́yìn fóònù ẹ̀. So ìgbà tó wá di ọjọ́ Sunday yẹn, Sunday mú fóònù ẹ̀, mo ní kó bá mi mú fóònù ẹ̀. Sunday wá láti máa bi èmi pé kí ni mo fẹ́ fi fóònù ẹ̀ ṣe, ìyẹn fóònù Samson. Mo ní kí mi lè fi fóònù ẹ̀ ṣe, pé kó ṣàbà mi mú fóònù ẹ̀ wá. Ó ṣàpadà mú fóònù ẹ̀ wá fún mi ní ọjọ́ Sunday. So ìgbà tó di ọjọ́ Sunday yẹn, mo rí i pé bó ṣe fún mi ní fóònù yẹn ní something around 5:54 ní ọjọ́ Sunday yẹn, wọ́n debit ẹ̀. Ìyẹn Sunday withdraw owó nínú àkáǹtì Samson, ó withdraw owó nínú àkáǹtì ẹ̀, wọ́n debit ẹ̀.
Ọ̀dà, mo ń bọ̀. Àwòrán rẹ̀ rí àbí?
Bẹ́ẹ̀ni.
Ah, ó mà lágbára o. Àwòrán Samson rèé. Samson tó ọmọ ọdún mélòó?
25.
25 years. Ah, ó lágbára. Níbo wá ní nǹkan gbé dé dúró? Bàbá, ẹ máa sọ̀rọ̀, bó ní nǹkan dé dúró báyìí lọ́dọ̀ àwọn ọlọ́pàá?
So nígbà tí a ti fi àwọn agbófinró tó wá gbé wọn, a lè bá wọn ṣiṣẹ́ wọn bó ṣe wù wọ́n ni wọ́n ń ṣiṣẹ́ wọn. Tèmi tí mo rí ni pé wọ́n kó wọn lọ sí Ìbàdàn Ìyágànkù. Ìgbà kan tó kó wọn lọ yẹn, wọ́n ní pé kí wọ́n wá ṣe investigate ọmọ yẹn. Inú statement tí bí Samuel Adébísí ṣe, gbogbo àwọn ibi tó fẹ́ mú wa lọ, bàbá àti ìyá àtàwọn family wọn yarí pé wọn gbọ́dọ̀ lọ ṣe investigation kankan o, even to the extent yìí pé DCO tó gbọ́mọ yẹn sínú mọ́tò Ọlọ́run ló ní pé kí wọ́n ṣe yẹn, wọ́n bombard ẹ̀ ní police station ní tipátipá ni wọ́n fi dá ọmọ yẹn padà sínú cell. Ibi tí Samuel fẹ́ mú wa lọ láti lọ ṣe investigation àwọn nǹkan kan, ibẹ̀ láti padà rí òkú ọmọ mi. Àárọ̀ ní aago 9 nìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ tí wọ́n pa àwọn tí wọ́n gbúròó wọn, tí wọ́n sọ̀rọ̀, wọn ò deny pé wọ́n gbọ́rọ̀ àwọn orúkọ tí ìyá yẹn tó ń sì ń sọ fún ọ pé tó àwọn ọmọ ọmọ òun wà níwájú ìta o, ìbọn tẹ́ ẹ̀yìn ẹ̀ má yìnbọn mọ́ àwọn ọmọ ọmọ òun o, ẹ má yìnbọn mọ́ àwọn ọmọ ọmọ òun o. Wọ́n ní àwọn ìkẹta àwọn làwọn wà níbọn tẹ́ tí ń yìn lókè látàárọ̀ kílẹ̀ wá.
Níbo ni wọ́n kó àwọn afurasí ìbò náà kó wọn sí báyìí?
Bí wọ́n ṣe sọ fún ẹ mọ̀ pé òṣojú èmi mọ́, wọ́n ní wọ́n ti kó wọn lọ sí magistrate, láti magistrate wọ́n ti kó wọn lọ sí prison yard.
Kí ni ohun tẹ́ ń fẹ́ lọ́dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Attorney General àbí nípínlẹ̀ Ọ̀yọ́ tó jẹ́ adájọ́ àgbà, àti kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, pẹ̀lú àwọn tó ṣe pé wọ́n wà tí wọ́n mẹ̀tò tí wọ́n mòfin? Kí ni ìrànlọ́wọ́ tẹ́ ń fẹ́ látọ̀dọ̀ wọn lórí ikú aláìmọ̀kan tí wọ́n ṣekú pa yìí?
Àti gómìnà, àti Inspector General of Police, àti Attorney General, àti kọmíṣánná ọlọ́pàá, àti gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀, àti gómìnà mo ti sọ síwájú, gbogbo wọn pátá, kí wọ́n dìde fún rẹ̀ lọ́mí, kí wọ́n má jẹ́ kí ìyà ìjẹ mi bí ọmọ mi ò sí ìkìkò lásìẹ̀ǹt.
àti kọmíṣánná àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́,
Àwọn ọ̀rẹ́ tímọ́tímọ́ àwọn ni wọ́n ṣekú pa. Nínú statement, nínú gbogbo nǹkan tí wọ́n ń sọ kò pamọ́. Tí ẹ bá dẹ̀ fojú rí òkú ọmọ mi, wọ́n ti mọ̀ wípé àwọn náà ni wọ́n pa. Kìí sì ṣẹ̀ṣẹ̀ ṣe àkọ́ṣe wọn. Kí wọ́n dìde sí ọ̀rẹ́ mi lórí àwọn ọ̀daràn mẹ́tẹ̀ẹ̀ta yìí. Àwọn ní àwọn ọ̀gá, wọ́n ní àwọn tí wọ́n rán wọn.
Ẹ má dárúkọ ẹnìkan.
Mi ò dárúkọ.
Ẹ jọ̀ọ́.
Mo mọ̀ pé wọ́n rán wọn ní kọjọ nítorí Ọlọ́run. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn kò bọ́ gẹ́gẹ́ bí òfin, kán bá ń fòfin mú wọn.
Ọ̀tọ̀. Ẹ̀yin àǹtí, ẹ bá ń gbé, ẹ̀yin ni Samson gbọ́dọ̀ rí àbí?
No, ìgbà ìjọ èmi làlá Orúkọ tèmi ni Ọláòṣègbà Olúwabùkọ́lá.
Kí lórúkọ tí yín?
Ọláòṣègbà Olúwabùkọ́lá. So ìjọ Friday mi wá sùn bíbá yín torí mo máa ń dìbò. Ìlú àmì mo sì ti ń dìbò torí ibi iṣẹ́ mi ló ṣe jẹ́ kí n wá.
Nígbà tó ti máa rí
Tí mo ti máa rí, so mo wá ń jọ Friday, àjọsùn bí ìmọ̀júmọ́ ọjọ́ Friday, Saturday yẹn ni. Saturday mo sì rí, ó wá kí mi nínú ilé àǹtí mi, ẹ káàárọ̀. Mo ní àkáàárọ̀.
Mọ́ èmi sì ní kó gbá gbogbo lẹ́nu ilé, ó sì mú gbálẹ̀, ó ń gbálẹ̀, ó sì ń fi ọ bó ṣe ń gbà mí ní Samson palẹ̀ mọ́ bíbẹ̀ yẹn, ó sì gbà, ó sì gbé sókè, ó sì gbà, a sì jọ sọ̀rọ̀ gbogbo. Mo sì lọ fọ bàtẹ́ tí mo wọ̀ gẹ́. Ó wá bá mi níbi tí mo ti ń brush eyín mi, ó ní kí n pààrọ̀ bàtà yín. Bá a sì lọ bí election àti mọ́ èmi torí kò mú voters card. Mo ní ìwọ tó ń sọ̀rọ̀ ẹ pé kádìbò kádìbò, wọ́n ń tiẹ̀ kí ló tó fún tó wá dìbò? Ó lóyún òun ò mú voters card wọn wá láti Èkó, pé òun rántí mu wá láti Èkó. Èmi àti mọ́mì wá ṣe lọ sí ibi ìdìbò yẹn. Bá a sì ti dé, mọ́mì wá dáná, jẹun tán. Bí wàá ṣe jẹun tán báyìí, mọ́mì wá fẹ́ sùn síbi ibẹ̀ yẹn, kàn ní bí nǹkan òun ṣe kàn ti ta wọ́n jí nìyẹn pé ọmọ àwọn ẹpẹ́ tó bá yẹ kó ti wọlé wá, pé 12 ló ti máa ń wá. Mọ́mì sáré àsáré sáré, wọ́n sáré pé àwọn ọ̀rẹ́ wọ́n kọ́kọ́ ní àwọn ò rí wọ́n, pé Samuel ní òun ò rí o, òun ò rí o. Ìgbà tó yá, wọn kò gbé fóònù wa mọ́ ni.
Níbo náà ti padà rí òkú rẹ̀?
Lẹ́yìn òkè tá ti ń wá níbi
Níbi tí wọ́n ní kó wá bá wọn yígi.
Ibi igi kọ́, ẹ̀yìn odi gẹ̀gẹ̀ tí wọ́n láwọn wà níjọ́ tí mò ń wá. Ẹ̀yìn odi gẹ̀gẹ̀ tí wọ́n láwọn wà yẹn ni wọ́n ti rókù ẹ̀.
Gangan ibẹ̀ náà ti wá padà rókù ẹ̀.
Ẹ̀yìn odi gẹ̀gẹ̀ tí wọ́n níbẹ̀ làwọn wà. Ẹ dákun, bàbá Samuel náà tún ṣe nǹkan kan. Ẹ bá kí ọmọ Nàìjíríà bá mi bí owó kí ló transfer sọmọ ẹ̀ níjọ́ náà, owó kí ló transfer sọmọ ẹ̀ níjọ́ yẹn.
Òun àtọmọ òsì rẹ̀.
Owó kí ló transfer ẹ̀ ní bẹ́ẹ̀ níjọ́ tọmọ ẹ̀, ọmọ ẹ̀ ló tún fẹ́ mú àwọn ọlọ́pàá lọ síbì kan tún gbà wọ́n wà lérò wọn àbáyé fún investigation, wọn ò jẹ́ kí ọmọ yẹn ó mú ọlọ́pàá lọ síbẹ̀ ká tó rókò ọmọ yẹn.
Odidi ọjọ́ 9 lẹ lò kó tó di pé
Ó ṣílẹ̀kùn máa wọn ọlọ́pàá àtìyá ìjókòó síwájú ọkọ̀.
Ọjọ́ 9 la fi dààmú. Ọjọ́ 9 la fi dààmú, la fi wá àsọ̀sọ̀ àsòrú.
Òun bàbá òjé wọn lọ kí wọ́n bá mi bàbá Samuel ti wà lé nísìkọ́ bá mi ṣiṣẹ́ lórí ẹ̀. Owó kí ló transfer sọmọ ẹ̀ níjọ́ ìdìbò?
Ó dáa,
Ẹ ṣe káwọn ọmọ Nàìjíríà jọ.
Ẹ ṣeun.
Wọ́n gbà wá o, ìyá yóò gbọ́dọ̀ já wá gbé o.
Ọmọ Nàìjíríà jọ kí wọ́n Lẹ́nìkan.
Ìyá yóò gbọ́dọ̀.
Ẹ wò ó bọ̀dá, ọkùnrin yìí, ọmọ yìí lọkùnrin ẹyọkan tí mo bí. Ọmọ yìí nìkan lọkùnrin ẹyọkan tí mo ní. Òun nìkan lọkùnrin ẹyọkan tí mo ní. Ọmọ yìí nìkan lọkùnrin kan tí mo ní. Tí bá wá bẹ̀ wọ́n, wọ́n tún wá sùn bí yìí, wọ́n sì bọ́ sórí bẹ́ẹ̀dì ọmọ mi. Gbogbo bá ti wà ní wọ́n sì tọ́ sùn síbẹ̀. Àwọn ọ̀rẹ́ yìí, wọ́n sì tún sùn sí bẹ́ẹ̀dì ọmọ mi, wọ́n tún sùn sí báyìí. Máa wá jí wọn, máa bẹ̀ wọ́n. Ọ̀kẹ́ tún wà tó yẹ kẹ́ ẹ gbọ́, eléyìí náà bẹ́ẹ̀ tó yẹ kẹ́ ẹ gbọ́ wà lórí, ó wà níbi fóònù pásítọ̀ ẹ̀ sí. Ẹ̀dá kùtọ́rọ́ ọlọ́wọ́ yìí nìkan lọkùnrin ayọ́kẹ́ tí mo ní nínú àwọn ọmọ mi nìyí. Wọ́n bá mi bí bàbá Samuel owó kí ló transfer sọmọ ẹ̀ níjọ́ yẹn àti pé kí ni ìdíjọ́.
Ńlẹ̀ ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ni ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.ph tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Evans Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá.
Ayé tó tó ayé àkàmàrà. Ẹ káàbọ̀ padà. Ọ̀dọ́ tó bá ń wo ètò yìí, ẹ má jẹ́ ká wo ètò yìí pé mo kàn fẹ́ gbádùn ara mi, mo fẹ́ wo ìṣẹ̀lẹ̀. Irọ́. Ẹ jẹ́ ká wò ká fi kọ́gbọ́n. Ayé tá a wà yìí, ẹja lẹja ń jẹ sọra lókù táwọn èèyàn lò ó. Bí kì í bá ṣe bẹ́ẹ̀, ọmọ ṣe máa gba òtẹ́ẹ̀lì tó sì kówó lápò ara ẹ̀ tó san fún yín, tó sì máa gba bàìlọ ọ̀run alákejì? Tí kì í bá ṣe pẹ́ja lẹja ń jẹ sanra lókù tí gbèsè ayé táwọn èèyàn ń lò. Ẹ gbọ́ ohun tí wọ́n ló ṣẹlẹ̀ ní Sámúsìnì ṣetán abẹ Samuel ṣetán láti mú wọn lọ bì kan. Ó lóun ó mú wọn lọ síbì kan. Ibi mú wọn lọ yẹn, ó dàbí ìpò fẹ́ táṣìírí.
Àmọ́ bàbá rẹ̀ send owó kan s'account ẹ̀ nígbà tóun àtàwọn ọlọ́pàá jọ wà nínú ìlú yẹn ń gbà yẹn. Ní Samuel bá ṣèǹjẹ ọkàn ẹ̀ pé òun ò mú ọlọ́bì kankan mọ́, kò sí nǹkankan mọ́. Owó wo ni bàbá Samuel transfer sí wọn, sí ọmọ ẹ̀? Owó kíni? Kí ló sì dé tí Samson fi transfer owó ní account Samuel, tí Samson fi transfer owó, àbí kí ló orúkọ ọmọ náà, tí Sunday fi transfer owó ní account Samson sí account tààrẹ̀? Gbogbo eléyìí lọ́lọ́pàá ò bá wa dáhùn béèrè sí o. Ẹ̀yin ọ̀dọ́, ẹ jẹ́ ká wo ètò yìí, n tó sì so mọ́ pọ̀ gan-an. Àmọ́ o, BGI TV, lágbára Ọlọ́run, á tẹ̀lé ìfìdí kókó ọ̀rọ̀ yìí títí tí ó fi lójútùú, torí pé lẹ́yìn náà tún fẹ́ farajọ ti Timothy Adégòkè. Àkọ́kọ́, ìlú ẹ̀ ló ti ṣẹlẹ̀, Èrúwà kan náà ni, kódà wọ́n ní kò jìnnà síra wọn. Ẹlẹ́ẹ̀kejì ni pé ó tún mú kú èèyàn lọ́wọ́ bíi ti Timothy Adégòkè. Ẹ rí bí bàbá ẹ̀ ṣe dà, ìbẹ́ rí ìyá rẹ̀ náà bó ṣe dà. Yorùbá, ọmọ ènìyàn abìdíyànyàn. Kódà bàbá Samuel, wọ́n sì wọ́dìí tiẹ̀ náà nínú ọ̀rọ̀ yìí, torí pé tẹ́ ẹ bá wò dáadáa, bàbá Samuel ní ọwọ́ nínú ọ̀rọ̀ yìí tó dá mi lójú gbangba ni. Ìyẹn báwọn. Ẹlẹ́ẹ̀kejì ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí ni pé ẹ̀yin òbí tẹ́ ẹ máa ń lọ fọmọ sọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀, ẹ ó fẹ́ lọ gbọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀, ó fẹ́ lọ lọlídé lọ́dọ̀ àbúrò ẹ̀, ẹ ó fẹ́ lọ ṣe kinní kan lọ́dọ̀ àbúrò mi, ẹ wá jẹ́ aṣọ́ra, ẹ wá jẹ́ aṣọ́ra. Ìṣẹ̀lẹ̀ ńlá kejì tí mo fẹ́ sọ yìí, ó ga o. Ọ̀rẹ́ mi Mákindé Fásunlé ló gbé ìṣẹ̀lẹ̀ yìí wá. Lèmi náà wò pé àfi kí n sọ̀rọ̀ káráyé gbọ́. Kí ni tó ṣẹlẹ̀? Àgọ́ Òkò lábẹ́òkúta, àbẹ̀ Ìtókò lábẹ́òkúta, òun ni mo fẹ́ fẹsẹ̀ dé ní pápápá. Ìlú Ìtókò jẹ́ ìlú gbajúgbajà olórin nì Àyìnlá Ọmọwúrà tó ti filẹ̀ ṣàṣọbúra. Ìlú Ìtókò yìí náà ó lọ̀rọ̀ tí mò ń sọ yìí ti ṣẹlẹ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, arákùnrin kan wà tí orúkọ rẹ̀ ń jẹ́ Rashidi. Ó mú ọmọ àbúrò ìyá rẹ̀ kan sọ́dọ̀, wọn ò dárúkọ ọmọkùnrin fún wa. Ìyẹn ń bá gbé, ó sì ń tọ́jú rẹ̀ láì mọ̀ pé ó sì padà ní nǹkan fi ṣe. Ṣàdédé ní òru ọjọ́ kan làwọn aráàlú sọ pé àwọn ń gbọ́ wípé Rashidi ń gbẹ́lẹ̀ lẹ́yìnkùlé, ó ń wọ̀ nǹkan kan láàrin ọ̀dẹ̀, ó sì tún gbẹ́lẹ̀ lẹ́yìnkùlé. Àwa rẹ́ni tó ní confidence láti ṣílẹ̀kùn pé tó lè sọkun akin pé kí lọmọ yìí ń gbẹ́lẹ̀, kí ló ń wọ́ láàrin ẹ̀kùlé láàrin ọ̀dẹ̀. Àmọ́ o, ní ìgbà tílẹ̀ mọ́, àwọn èèyàn wọ́n bi léèrè pé à ń gbọ́ kurukuru lóru tó ń gbẹ́ nǹkan kan, kí ló ń gbẹ́? Ó lóun ò gbẹ́ nǹkan kan. Ṣàdédé ó ní wọ́n wá challenge ẹ̀ ọlọ́gbẹ́ni. Kò pẹ́ kò jìnnà, àwọn tí wọ́n mọ ọmọ yìí mọ̀ ni wọ́n wá béèrè wípé àbúrò rẹ̀ ti ń bẹ́ ń gbé ń kọ́? Ó ló ti padà sékòó. Lọ́jọ́ wo? Ó ló ti pẹ́. Ó pẹ́ bíi báwo? Kò pẹ́ kò jìnnà, àwọn ará àdúgbò sọ fún landlord association, ọmọ yìí o, afurasí o, ó ń wọ̀ nǹkan kan láàrin òru. Ení ẹlẹ́ẹ̀kejì, ó dẹ̀ tún gbẹ́lẹ̀ lẹ́yìn kùlé, àmọ́ kí ló rí mọ́ bẹ́ẹ̀.
Ni wọ́n bá máa mú Rashidi o, wọ́n mú kàpàkà kókó. Síwájú kí wọ́n tó mú débẹ̀, wọ́n ní nígbà tí àwọn ará àdúgbò lọ report fáwọn landlord association, àwọn yẹn dìde, wọ́n wá délé, wọn ò bá a. Nígbà tó padà dé, wọ́n ti ń ṣọ́. Wọ́n wá fi etí sẹ́bàá ògiri, wọ́n gbọ́ tó ń pe àáfàá kan. Ẹni tó gbọ́ pé ó ń pe èèyàn kan yìí, wọ́n láwọn yẹn kanlẹ̀kùn, wọ́n ní wọ́n ń pè é nílùú. Wọ́n sì bí lèrè, olóhùn ò ṣe nǹkan kan. Ok, wọ́n bá tẹ̀lé débi tó ń gbẹ́. Ẹ̀dá èèyàn, ẹ̀dá mà burú o. Nígbà tí wọ́n tẹ̀lé débẹ̀ ni wọ́n rí ìwò lóòótọ́ lóòótọ́. Gélémọ́ ni wọ́n bá òkú ọmọkùnrin tó ń bá Ràṣídì gbé, ni wọ́n bá òkú ẹ̀ nínú kòtò. Ó wá padà jẹ́wọ́ pé kí wọ́n ṣòun jẹ́jẹ́ o, pé torí àtọwọ́ àtẹsẹ̀ ọmọ yìí, òun ti gé gbogbo ẹ̀. Kí ló fi ṣe? Ta ló tà á fún? Níbo ló gbé lọ? Mò ń bọ̀, ẹ jẹ́ á lọ gbọ́.
Ojú orí yẹn rèé, ibi tó gbé sin àbúrò rẹ̀ sí lẹ́yìn ìgbà tó pa, tó lu apá, tó yẹ ẹsẹ̀. Ẹ dákun, ẹ bá ń finá sí ibẹ̀ láwà yìí o. Kòtò ọ̀hún rèé, òórùn yìí pọ̀ díẹ̀, ẹ dákun, ẹ má bínú. Òórùn yẹn ó tún rún nù. Mákindé Fásunlé lórúkọ mi, ọmọ ayé tí kò gbọdọ̀ pa tárùn gbọdọ̀ gbélé. Bàbá dòrì kápá apá yìí kápá, bàbá dòrì kó sí apá yìí kó ṣe, bàbá dòrì ká kànga kànga ṣe bínú kó sí. Ìlú Ìtòkò la wà yìí ní Abẹ́òkúta, nítòsí Ẹmẹ̀rẹ̀. Ẹ rí i pé àtẹ̀mẹ̀rẹ̀ àti Tòkò wọ́n jọ pàlà. Ìdájọ́ ò ní bọ́ sí, ṣùgbọ́n ìlú Ẹmẹ̀rẹ̀ la wà yìí. Ẹ̀yìn ìlú Ìtòkò, ẹ má bínú, ìlú Ìtòkò la wà yìí o, Ìtòkò ibẹ̀ la wà yìí. Nípa ìṣẹ̀lẹ̀ kan, ó ṣeé ṣe kẹ́ ti mọ́ rí lórí ẹ̀rọ ayélujára, ó ṣeé ṣe kẹ́yìn mọ̀ ti rí, ṣùgbọ́n ilé tí rẹ́rẹ́ ti rún, ibẹ̀ la wà yìí o, níbi tá a gbọ́ pé ẹ̀gbọ́n ó ti pa àbúrò rẹ̀ fún bíi ijọ́ bíi méje mẹ́ta kó tó di wípé ó wá yọ pa tiẹ̀ àwọn àdá ojú iná gidi tó yọ ti àbúrò rẹ̀, tó sì gé apá, tó gé ẹsẹ̀. Ibẹ̀ la wà yìí, inú ilé ọ̀hún la wà yìí, ṣùgbọ́n òun yìí pọ̀ díẹ̀, ó pọ̀ díẹ̀. Ó ṣeé ṣe ká má lo orí ọ̀fẹ́. Ojú olórí yẹn rèé, ibi tó gbé sin àbúrò rẹ̀ sí lẹ́yìn ìgbà tó pa, tó lu apá, tó yẹ ẹsẹ̀. Ẹ dákun, ẹ bá ń finá sí ibẹ̀ la wà yìí o. Kòtò ọ̀hún rèé, òórùn yìí pọ̀ díẹ̀, ẹ dákun, ẹ má bínú. Òórùn yẹn pọ̀ díẹ̀, ṣùgbọ́n inú kòtò yẹn rèé, ibi tó wé pa sí rèé, àwọn yanrìn rèé, ẹ ti rí àwọn yẹ̀pẹ̀ tó hu jáde. Ṣùgbọ́n ẹ mọ̀ pé ọjọ́ gbogbo ni tó lè, ọjọ́ kan báyìí ni tẹni tó ní. Ṣùgbọ́n ọ̀tọ̀ ni èròǹgbà arákùnrin ọ̀hún. Gbogbo èròǹgbà rẹ̀ ni pé bóyá àṣírí ò ní tú, ṣùgbọ́n àṣírí padà tú. Òun náà ti ń pajú kòìkòì báyìí lágọ̀ọ́ ọlọ́pàá ní Eléwéran, ó ti ń pajú kòìkòì. Ṣùgbọ́n mò ń bọ̀, mò ń bọ̀ torí Ọlọ́run ọba. Ibẹ̀ láwà yìí o, ibẹ̀ láwà, inú ilé ọ̀hún láwà yìí. Àwa lè sọ pé èèyàn méjì àbí mẹ́ta ní ń gbé bí, ṣùgbọ́n ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn inú ilé ọ̀hún. Ẹ máa bá ń ṣí ẹ̀ mọ́tò, ẹ máa bọ̀ mí, ẹ máa bọ̀ mí mọ́mì, ẹ máa bọ̀ mí, ẹ máa bọ̀ pé kó lè máa tọ́jú ẹ̀, bóyá kó fi sẹ́nu ẹ̀. Rẹ̀mílẹ́kún ọlọ́jà ẹ̀dẹ́. Báwo ni bàbá ṣeun, ẹ dárúkọ yín fún àwọn èèyàn. Rẹ̀mílẹ́kún kí ni? Ẹ bá sọ̀rọ̀ sókè. Rẹ̀mílẹ́kún ọlọ́jà ẹ̀dẹ́, báwo ló ṣe ṣẹlẹ̀?
Wọ́n mú ọmọ àbúrò yẹn wá sọ́dọ̀ ẹ̀ pé kó lè máa tọ́jú ẹ̀, pé bóyá ara yẹn ò yá or something like that. Kì í ṣe bí mental brain ni o, kò ní mental brain ni o.
Pé kó lè máa tọ́jú ẹ̀, bóyá kó fi sẹ́nu ẹ̀kọ́ ṣẹ́.
Irọ́ o, ara ẹ̀ ò yá.
Ara ò yá.
Bẹ́ẹ̀ ni. Ìgbà tó dẹ̀ di pé ó tó táìmù ìgbà kan, ìyẹn ń wá sí ọ̀dọ̀ wa ń báyìí, á wá tọrọ owó, á ṣe tí bá gbọ́ oúnjẹ máa fún wa jẹun.
Kí lorúkọ ẹni tí wọ́n pa yìí?
Mi ò mọ̀.
Ẹ morúkọ ẹ, ẹ máa bọ́rọ̀ yín lọ.
Yóò pé ìgbà tó dẹ̀ wà tó stage kan ní ẹnujọ́ mẹ́ta, yà ṣáà rí i pé àárín ń ta ọ̀rẹ́ máa rí lẹ̀kùn àti rí títí bá fi wá di nǹkan bí ìjẹrin ìjarun yẹn, akọ̀ǹgbúrò tó ń gbẹ́lẹ̀ lóru. Àwa wò pé kí ló dé tó fi ń gbẹ́lẹ̀ lóru, àárí Ṣáà wọ́n ní nǹkan tó máa ṣẹlẹ̀ tílẹ̀ òní mọ́ bá kọ́ lọ́mọdé bá rí.
Àbí o.
Ìgbà tílẹ̀ dẹ̀ mọ̀, àwọn ọ̀dọ́ àdúgbò wọ́n lọ bá àwọn tó jẹ́ bàbá wa, àwọn tó jẹ́ gbàgbà ládùúgbò, wọ́n lọ rí wọn. Pàtó lọ rí wọn, wá sọ pé ọ̀rọ̀ tí yóò bá ṣẹlẹ̀, téèyàn bá mú tí olè tó bá jalè, téèyàn bá mú olè mú, máa mú yàn san. Wọ́n wá ní ká ní sùúrù pé ká ṣe investigation.
Bàbá sọ bẹ́ẹ̀.
Wọ́n tá ṣe investigation yẹn, wọ́n wá sí CDA lọ́dọ̀ wa, wọ́n wá ṣàlàyé. Wá tán wá ṣàlàyé, adẹ̀wà padà wá rí kóòtù fún bàbá. Bàbá dẹ́nì ká pé àwọn ọlọ́pàá. Bàtà dẹ̀ pé ọlọ́pàá, ọlọ́pàá dẹ̀ wá síbí. Bàtà ọlọ́pàá wá, wọ́n ṣàrí pé òótọ́ ni nǹkan tí evidence ti ya fún wọn.
Ó ṣẹlẹ̀.
Later, òun fúnra rẹ̀ wá padà wọlé. Ìgbà tó padà wọlé, ó wá fẹ́ jáde pẹ̀lú ọkùnrin kan. Wọ́n á bí léèrè ká gbọ́lẹ̀ wá ń lọ tẹ́yìn tilẹ̀kùn. Ó ní tí òun àfẹ́ jáde, wọn ní tilẹ̀kùn ni. Mo ní, "Ah, ṣùgbọ́n àbúrò yín wà nínú ilé." Wọ́n á ń dá mi lóhùn pé àbúrò tó ti lọ sékòó láti ìjẹta. Àmọ́ láti ìjẹta kẹ̀? Ó ní yẹn ó ṣàlẹ̀ sí àlejò yẹn lọ. Gbogbo tẹ́yìn rẹ̀ nílẹ̀ fẹ́fẹ́ ọ̀rọ̀ dádúró pé kán lè bá ní inú ilé. Ó ṣàjáde lọ, tún padà wálé. Ìgbà tó padà wálé, aṣáàkọlù àwọn ṣáà máa wà pé ó ti padà wọlé o. Ìgbà tó dẹ̀ padà dé, àdẹ̀wà bá àwọn ṣáà máa wà láti rẹ̀ kọ̀kọ́ wọlé lọ báyìí pé ẹ má bínú o.
Mo ń gbọ́ yín. Mo ń gbọ́ yín.
Àwọn ṣáà máa wà lọ́wọ́ kọ́ lọ báyìí pé ẹ má bínú o, pé àbúrò yín, kí ni nǹkan tí ta ló ń gbẹ́lẹ̀ nínú ilé yìí? Ó ní gbẹ́lẹ̀, ó ní kò sẹ́ni kankan tó gbẹ́lẹ̀, ó ní kò sẹ́ni kankan tó gbẹ́lẹ̀. Wọ́n wá ń dáhùn pé kò sẹ́ni kankan tó gbẹ́lẹ̀ bíi báwo, pé ilẹ̀ tẹ́ ń gbẹ́ lóru, kí ló fà tẹ́ fi ń gbẹ́lẹ̀? Ó náwọn ọ̀dọ̀tí yẹn ni òun ṣe, pé àwọn ọ̀dọ̀tí tó wà nínú ilé yẹn ni òun dà sí inú kòtò tó ń gbẹ́.
Lòun dà sí.
Wọ́n máa dáhùn pé ó dà, kí ni nǹkan tẹ́ ẹ wọ́ káàkiri àárín ọ̀dẹ̀?
Wọ́n rí pasẹ̀ ohun tó wọ́ láti àárín ọ̀dẹ̀ lọ sẹ́yìn kùlé.
Tẹ́ ẹ wọ́ lọ sọ́nà ẹ̀yìnkùlé. Bẹ́ẹ̀ni. Kí ni ìpàṣẹ nǹkan tẹ́ ẹ wọ́ lọ sọ́nà ẹ̀yìnkùlé yìí? Ó náà àwọn ọ̀dọ̀tí tí àbúrò òun yẹn ń ṣe ni. Wọ́n yẹn ṣàbí léèrè pé àbúrò yín yẹn ń kọ́? Ó ló ti lọ sí Ìbàdàn. Ọ̀rọ̀ yẹn wà táṣì mi pé ah, ó sọ fún mi pé ó lọ sÉkòó.
Ó lọ Èkó, ó tún wá dé Ìbàdàn, ó tún lọ.
Ó lọ sí Ìbàdàn. Títí àwọn yẹn gbé ń bá sọ̀rọ̀ ṣá, àwọn ọlọ́pàá dé. Bàtà àwọn ọlọ́pàá yẹn dé, àwọn ọlọ́pàá dé, wọn dáhùn pé wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ní kó gbàdúgbà mú bò wá ní kó ṣe òun jẹ́jẹ́ pé àbúrò òun ni òun lọ sí ibi ilẹ̀ tó ń gbẹ́ yẹn. Wọ́n wá ní tó kú fúnra rẹ̀ ni àbí báwo ló yẹ jẹ́? Ó ní kò kú fúnra rẹ̀, ó lóun lòun pa.
Olóhùn lòún pa á.
Bẹ́ẹ̀ ni, ó lóun lòun pa. Ó ní kódà gan ní ẹsẹ̀ òun ti gé ẹsẹ̀ àti apá ẹ̀, pé wọn lè bá ń bẹ̀. Àfa kan lẹ́wà ń kọlu ẹ̀, wọ́n wá ní kó ní ìṣòpé kó lọ pàdé àfa tí ó ń kọlu ẹ̀ yẹn.
Àfáà yẹn.
Wọ́n ṣàmú wọn àtàfà yẹn, mú wọn lọ. Létà àwọn tó wá padà wá, wọ́n fi wá sọ pé kó wá wú, wọ́n dẹ̀ fi jọ lọ. Kódà gan èrò ebi báyìí, ẹsẹ̀ Títí kan gbogbo orí símẹ́ǹtì wá ń bàjẹ́.
Ẹsẹ̀ ògbérò. Ó lágbára. Ẹ̀yin ẹ ṣeun. Ẹ̀yin, àdúgbò Ìtòkò la wà yìí ní Abẹ́òkúta. Ibẹ̀ la gbé wà níbi tá a gbé ti gbọ́ ìṣẹ̀lẹ̀ kan tí ò dùn mọ́ nínú nípa arákùnrin Rashidi, eléyìí tó sọ pé ọmọ ẹ̀gbọ́n rẹ̀ tí àǹtí ẹ̀ fi sọ́dọ̀ ẹ̀ pé máa bá a tọ́jú ẹ̀, ó sì pa á, ó gé apá, ó gé ẹsẹ̀. Àti lè fìdí ẹ̀ múlẹ̀ pé nǹkan báyìí ló fẹ́ fi apá àbí ẹsẹ̀ ṣe, ṣùgbọ́n mo ti ṣàfihàn sàárè yẹn lẹ́ẹ̀kan, gbogbo ilẹ̀ rí ẹ ń mọ̀ bóyá lára àwọn olóyè àdúgbò ni bàbá tí wọ́n dúró, bóyá àwọn náà kàn lè bá a sọ gbólóhùn ọ̀rọ̀ díẹ̀ kan. Àwọn community gangan nìyẹn. Ó dà bẹ́ẹ̀, ẹ má bàa ń fojú wọn o, ẹ má bàa ń fojú wọn. Bẹ́ẹ̀ bá sì fẹ́ kọ́ fojú yàn dáadáa ló wà nínú abíbí. Ẹ bá wa sọ̀rọ̀. Ẹ̀yin wọ́n ní lára àwọn community náà. Bàbá jalè, borúkọ yín sà.
Orúkọ mi ni Dáúdà Sàlámà.
Dáúdà Sáúbádọ̀ Àyìnlá, ẹ bá mi sọ̀rọ̀ sókè.
Torí ìlú ìdádì ló gbé wọlé tẹ́lẹ̀.
Dádì yín Ló ń gbénu léyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, kódà.
ló ń gbé nílé tẹ́lẹ̀. Inú mi dùn pé Ọlọ́run ṣe eré ìgbọ̀n ṣe ṣe àwọn tó láyé ṣe. Torí báyìí dáàdì mi wà níbí báyìí. Màmá tó kọ́lé èrè o.
Sàárè màmá tó kọ́lé yìí rèé.
Bẹ́ẹ̀ ni, ìyá yẹn ò bímọ o.
Hey!
Ìyá yẹn ò bímọ.
Màmá tó kọ́ ilé yìí rèé.
Ìyá tó kọ́lé yẹn nìyẹn, ìyá yẹn ò bímọ. Ìyá onítìǹkò ni.
Ìyá onítìǹkò.
Sáré wọn nìyẹn, ìyá yẹn ò bímọ.
Hey, Alimatu Shadia.
Bẹ́ẹ̀ ni.
Orúkọ bàbá
Ìyá yẹn ò bímọ.
À ń gbọ́ yín.
Ìyá yẹn ò bímọ. Tó ti yé.
Bẹ́ẹ̀.
Mi ò ń sọ wọn dé ládùúgbò yìí o. Ọmọ bí gangan ni mí. Ilé ìdádìí mi làlọ́ kan yìí.
Ilé dádì tí
Ilé ìdádìí mi làlọ́ kan yìí. Ilé ìdádìí mi làlọ́ kan yìí. Dáàdì mi rẹ̀ ti lé ń bí ni. Torí ń tọ́tọ̀ rẹ̀ ṣẹlẹ̀ gangan. Ẹnìkan sáà ẹnìkan sọ̀rọ̀ pé ẹ̀ ń tẹ̀ fi bàbá yín lẹ̀.
Tẹ́ la
Ẹ̀yin ẹ má sọ̀rọ̀ lọ́bẹ̀, ẹ já ṣàlàyé ohun tó ń ṣẹlẹ̀.
So ń wá ṣẹlẹ̀ gangan, èmi ò sí bí báyìí. Mi ò gbé bí o tó ti kúrò báyìí, mo ti àṣà ìtọ́jọ́ tèmi bẹ́ẹ̀ tí Ọlọ́run sọ pé ọ̀rọ̀ yẹn gan, ìta mo ti gbọ́rọ̀ yẹn, ìta mo ti gbọ́ pé ìkọ̀kọ̀ ṣẹlẹ̀ dájú pé wọn bá wa tí mo ti kúrò ní àdúgbò, òun nìkan tí ó ṣẹlẹ̀ yìí.
Kí lẹ gbọ́ kó ṣẹlẹ̀?
Mo ní kí ló ṣẹlẹ̀ náà pé Rashidi ó pàbúrò ẹ̀. Ah, mo náà àbúrò tẹ́ pé ah, òun wá nígbà yẹn dádì mi.
Bàbá Olúwo sì máa bá wa sọ̀rọ̀, ẹ sì máa bá wa sọ̀rọ̀.
Ó ti wà ní sickness tipẹ́tipẹ́. Àwọn ọmọ táwọn yìí o, nígbà yìí dádì mi ni. Sickness ó ti wà ní sickness tipẹ́ lẹ́gẹ́lẹ́gẹ́ báyìí ni tó ti mo mọ̀ dáadáa. So bẹ́ẹ̀ dáàbò ló ti wá sílé bẹ́ẹ̀ bọ́ yìí, ó ti wà lórí ẹ̀ tipẹ́ tó ti yé bẹ́ẹ̀ tèmi o, èmi àti àjọ close o.
Ẹ jọ close.
Láyé.
Ṣùgbọ́n òtítọ́ ni wípé nínú ìwádìí tẹ̀yin náà ṣe.
Èyí wá ṣe máa gbé wá ṣẹlẹ̀ ìwé nígbà tí n gbọ́rọ̀ yẹn gbà pé nǹkan báyìí ṣẹlẹ̀, mo ní ah, nǹkan báyìí ṣẹlẹ̀ kẹ̀ ní báyìí kò ní ẹ̀ ìpè wọ́n gan àdúgbò ẹ̀yẹ pé èèyàn tó aládùúgbò wáyé ní ìsinyìí o, ìpè aládùúgbò ebi kẹ̀lé ó ní nǹkan tí mo bá torí àti gbòòrò fún ìṣe pé nǹkan wá ti dùn ẹ̀gbọ́n wọn bẹ́ẹ̀ lọ́sọ̀ kò fẹ́ bí tọrọ ṣe rí àárín yẹn. Bẹ́ẹ̀ tí mo dùn pé nígbà tó wá ṣẹlẹ̀ tí mo bọ́ ìwà gan tí mo ń bọ̀ lọ́dẹ̀ẹ́jọ́ yẹn, mo ti rí àwọn ọlọ́pàá ti kó gbà rẹpẹtẹ, èrò ti kú gbogbo àdúgbò tó èrò kú gbà gan. Kí bẹ́ẹ̀ mo dúró sí.
Ẹ ṣáà rí kó ṣẹlẹ̀.
Mo rí kó ṣẹlẹ̀.
Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ tí ọlọ́pàá sọ yìí pé wọ́n ti àkọ́pọ̀ ẹ̀, wọ́n náà nídìí àwọn èèyàn tí wọ́n bá wọn wú bẹ̀ yẹn. Wọ́n fẹ́ẹ́ kọ́ bẹ̀rẹ̀ pé kí ni dé tí wọ́n wí pé wọ́n ti àkọ́pọ̀ wọ́n ṣe tú bọ́lá tó kí ló ti sú àkọ́pọ̀ wẹ̀ pé kó wú bẹ̀ fúnra ẹ̀.
Fúnra ẹ̀.
Wọ́n ní wọn ò ní ọ̀mú kọ́kọ́rọ́ dání.
Ṣùgbọ́n wọ́n padà tú náà.
Ìgbà máa tú, èmi ò sí bẹ́ẹ̀ o.
Ẹ ṣeun, ẹ ṣeun. Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí?
Orúkọ mi Dáúdà Sábà náà Olúwo àdúgbò tó kù.
Dáúdà. Olówó fa.
Olúwo fa àdúgbò tó kù.
Olúwo fa gbogbo òtòkù.
Sọ pé jẹ́ nìyẹn.
Ayin, a ti bá bàbá tí wọ́n jẹ́ Olúwo Ẹmẹ̀rẹ̀ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Wọ́n jọ yé wa pé àdúgbò tíṣẹ̀lẹ̀ ti ṣe ìjókòó ní o, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àgbà àdúgbò, ó ní àwọn nǹkan tó ní ìgbà tí ọ̀rọ̀ yìí kọ́ bẹ̀rẹ̀ látàrí àwọn àmọ̀ràn tí bàbá wọn Olúwo Ẹmẹ̀rẹ̀ tí wọ́n fún àwọn ọ̀dọ́ àdúgbò ni ò jẹ́ kí violence kó fi bẹ́ẹ̀ ṣẹlẹ̀. Ayin, bàbá Olúwo, ẹ jẹ́ ká gbà yóò mọ̀ yín, ẹ dárúkọ yín.
Má ṣaládàá o, ìjọba ní kẹ́ la sọ fún wọn tí mo bá wọn sọ gangan nìyẹn. Mo dẹ̀ pé kinní yẹn wà bẹ́ẹ̀, mo dẹ̀ dúró tì wọ́n lórí pé kinní yẹn rí bẹ́ẹ̀, ó ṣe rí nìyẹn.
Ọpẹ́ ní fọlọ́. Kí wàá ní àwọn ohun tí ẹ fẹ́ kí ìjọba ó ṣe lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀?
Mo ti sọ fún yín, mo ní ìjọba ló ṣòfin, ìjọba ló nòfin, àbí ẹ̀tọ́ tó bá tọ́ ìjọba ló nìyẹn láti ṣe, but mi ì fẹ́ kí ohun tó ń jẹ́ dàlúrú tàbí bá ṣe jẹ́ kankan, mi fẹ́ kó tún ti di ẹ̀ jáde. Ohun tó ṣe pàtàkì sí ní láti fà lé ìjọba lọ́wọ́, wọ́n dẹ̀ ti fà lé ìjọba lọ́wọ́, torí èmi náà ṣe chairman community mi.
Àṣé lóòótọ́ ni pé ìlera tẹ̀rí yẹn òun gangan lóògùn ọ̀rọ̀.
Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀ pé ká gbápá kó ṣeé gbé?
Kí a nọ̀sẹ̀ kó ṣe náà. Ìyẹn gangan ni wọ́n ń pè ní mo wà lóní kánpé. Àlàáfíà tayọ̀.
Ó yá, ẹ wá gbọ́ nípa ilé-iṣẹ́ OEA and Sure Spices.
Tí Ọlọ́run jogún àṣírí tewétegbò fún láti fi wá ìyanjú sí àìlera ẹni. Irú àrùn wo ló ń bá ọ fínra? Ṣé jẹjẹrẹ ni?
Ìdákọ́lẹ̀.
Ikọ́ àti àrùn míì tí ò ṣeé fojú rí. Ẹ má wo oògùn jìnnà mọ́. Ó yá ní ilé-iṣẹ́ OEA Herbs and Shrub Spices.
Àwọn oògùn wa ní ọṣẹ kòkòrò.
PNEN Herbal Favour Soap.
PNEN cream àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́, kàn sí ilé-iṣẹ́ wa tó wà ní ìpínlẹ̀ Ògùn ní
OEA compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, beside Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State, tàbí ní ìpínlẹ̀ Èkó, Block 412, Flat 2, opposite Old Olympic Office, Ilé Ìwé bus stop, Jakande Estate, Òkè Afá, Ìsọlọ̀. Ẹ̀lú wọn rèé: +234 915 049 1169 tàbí +234 818 653 6480. OEA Herbs and Shrub Spices ló wí pé
má fi ìlera rẹ ṣeré, rí i dájú pé o wà lóní kàńpé.
OEA Herbal, oríṣiríṣi ni wọ́n ń ṣe ní iléeṣẹ́ wọn o. Ẹ wo àwọn oògùn tó wà ní iwájú mi yìí, ara àwọn nǹkan tí wọ́n ṣe ní iléeṣẹ́ wọn ni. Kò sírú bó ṣe ń ṣèèyàn, kódà ọmọkùnrin. Àwọn ọmọkùnrin kan wà tó jẹ́ pé ìdákọ́lẹ̀ tí wọ́n ti kọjá bẹ́ẹ̀, nǹkan ọmọkùnrin wọn ò gbérí mọ́ rárá. Oògùn ọwọ́ mi yìí, bí wọ́n ti ṣe méjèèjì papọ̀ yìí, mẹ́ta lóògùn yìí, ìkan yìí ó tún sì kù kan nínú àti ti eléyìí.
Bẹ́ẹ̀tì lónù ẹ pé OEA wọ́n ní ṣẹwárì tó wà lọ́wọ́ mi, spiritual ló ń wà fún. Ẹni tó bá jẹ́ problem tó ń bàjá, ó wà spiritually inclined, tó jẹ́ pé ó lọ́wọ́ àwọn àtìláwí nú. Ẹ pé OEA, àwọn á tún máa cancel lórí spiritual. Ẹ pè wọ́n lónìí lórí phone number tí wọ́n fún wa yìí. Ẹ bá wa display phone number wọn. Oríṣiríṣi ni o. Èèyàn ní heart problem, èèyàn ní kidney problem, èèyàn ní problem ẹsẹ̀, arthritis, àtàwọn oríṣiríṣi àìsàn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá pe OEA, wọ́n ní solution sí. Kódà mo sign sí oògùn ìtọ̀ ṣúgà wọn, oògùn diabetics tàbí oògùn téèyàn lè fi reduce sugar very fast, tí kéèyàn lè fi reduce sugar yẹn, èmi ti lò ó, mo dẹ̀ rí pé ó ṣiṣẹ́ dáadáa. Mi ò ní diabetes, ṣùgbọ́n oògùn kéèyàn ní sugar, kéèyàn fẹ́ reduce ẹ̀, mo rí, mo lò, mo dẹ̀ rí pé ó ṣiṣẹ́. Kódà mi mọ̀, mo overuse ẹ̀, ló bá ìṣọwọ́ já ṣúgà mi lọlẹ̀, ó ti pọ̀ jù. Wọ́n ṣẹ̀ wá kọ́ mi pé no, ẹ̀ ka instruction ni bẹ́ẹ̀ ṣe máa máa lóore. Ah, ìmọ̀ pé ó ṣiṣẹ́ tó bẹ́ẹ̀. Capsule ni, ó dẹ̀ wà òkè. Mo fọwọ́ sọ̀yà OEA pé wọ́n wà òkè. Àwọn náà sì ń bọ̀, wọ́n bọ̀ wá sọ̀rọ̀ bíi 30 to 1 hour. A máa ṣe live tẹ́ ẹ lè pè wọ́n, tẹ́ ẹ lè bá wọn sọ̀rọ̀ one on one, tẹ́ ẹ dẹ̀ lè bí wọ́n lè rí béèrè tẹ́ bá máa bí wọ́n. OEA, mo sáyẹ̀nsì pé wọ́n mọ̀ṣẹ́ now. Ẹ káàbọ̀ padà. Ṣé ẹ rí pé ayé le? Ṣé ẹ rí pé kò séèyàn mọ́? Ṣé ẹ rí pé ọmọ ìyá mi ló bí, irọ́ ló kún bẹ́ẹ̀? Ṣé ẹ rí pé ẹ̀dá èèyàn àṣẹ gbèjà? Ọ̀rọ̀ ayé ìtẹ́ ń wò yìí, ẹ gbọ́ nǹkan tá a sọ nínú jíngù wa tá a máa fi ń gbé ìṣẹ̀lẹ̀ ńlá wọlé. Ọ̀rọ̀ yìí mà le, ó gbẹnu tán. Ọ̀rọ̀ ayé le o, wọn ò ṣe é dá mọ́ra o. Ẹ jẹ́ káwọn èèyàn ká ṣọ́ra. Ẹ̀yin tẹ́ bá fọmọ sọ́dọ̀ èèyàn pé kó lọ lọlídé, ẹ mọ̀ta lẹ́ẹ̀fọmọ fún pé kó lọ lọlídé. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ń kó ọ̀rẹ́, ẹ mọ̀rú ọ̀rẹ́ tẹ́ kó o. Lágbára Ọlọ́wọ̀n ọba, a ní ràrìn fẹsẹ̀ sùn o, a ní báwọn lòdì àlọ́ọ̀dẹ́. Ohun tí ń ṣẹlẹ̀ lábẹ́ dúníyà òun la tún gbé wáyé o lórí ìṣẹ̀lẹ̀ ńlá tòní. Ẹ bá wa wò ó kẹ́ ẹ fi kọ́gbọ́n. Ẹ má kàn wò ó fún pé mo kàn fẹ́ fi while away time, no. Ẹ wò ó kẹ́ ẹ fi kọ́gbọ́n ni o, nítorí pé àwọn nǹkan tá à ń wò yìí, wọ́n á máa kìlọ̀ ìwà fún wa. Ọlọ́run á ṣe dáadáa fún wa o. Àní ràrìn fẹsẹ̀ sùn, àsì nílà lọ́ọ̀dẹ́ lágbára Ọlọ́run láyọ̀.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yíjó borí, bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jalẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọ̀rọ̀ àwọn ọ̀dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.